Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jésù, ọ̀rọ̀ nu Bíbélì mà ti ṣẹ o. Matthew 24 mà ti ṣẹ báyìí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ voice note yìí ni o. Ó ṣeé ṣe kárí nínú yín tó ti gbọ́ tẹ́lẹ̀ o. Mi ò mọ̀ pé ó ti le tó tó báyìí tẹ́lẹ̀. Tá a wá gbé ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, tá a gbé sórí, tá a gbé ọ̀rọ̀ Lizzy sórí, tá a sọ, tá a bá wọn dá sí ọ̀rọ̀ Yorùbá Nation. Hey, gbogbo nǹkan tó tẹ̀ wá wà lẹ́yìn mi kò tiẹ̀ wá yé mi. Ṣé gbogbo Nàìjíríà ló fẹ́ bomb ni àbí Yorùbá Nation ló fẹ́ bomb? And this is the time to speak out, for God's sake, because now kì í ṣe àsìkò tó yẹ ká fight fún ìdá mẹ́wàá lélẹ́yìí. Gbogbo congregation tá a ní, this is the time to tell them the truth, for God's sake. Tí wọ́n bá bomb, gbogbo bomb tó sọ pé wọ́n fẹ́ bomb yìí, gbogbo ogun tó sọ pé wọ́n fẹ́ jà yìí, táwa bá sọ wípé ìwọ tó o bá jẹ́ big pastor, big imam ní Nàìjíríà, tó o bá sọ pé wọ́n fẹ́ sá lọ sí other country, àwọn tó ń san ìdá mẹ́wàá yẹn fún ẹ ń kọ́? Ẹ jọ, torí Ọlọ́run, ẹ dìde. Please, I want you people to say something, to talk. Kò ń ṣàsìkò tó ń dákẹ́ kú lélẹ́yìí, kò ń ṣàsìkò tó ń dákẹ́ kú lélẹ́yìí. Ah, please, I want you to, gbogbo politicians, ẹ jọ̀ọ́, bá mi send ẹ̀ sí wọn. Mo mọ̀ pé kò ní dùn máwọn náà nínú kan gbọ́ eléyìí, àbí plan gbogbo wọn ni. Ah, please, I'm begging you, I want you to share this video. Ah, I want you to share this video kó dé ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé, so that we will act fast. Yes, Jesus. So gbogbo eléyìí tí ẹ ti ń lọ tẹ́lẹ̀ lábẹ́lẹ̀ tí mi ò mọ̀. Ah, hey, ayé ti ń pa.
Ẹ ká sọ ọ, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ Odùduwà, mo kí yín o. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ládéládé, ẹ̀yin olóyè nílé àti lóko, mo kí yín o. Oòduà gbè wá o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èyí tí mo rí ó kọjá agbára mi. Kì í ṣe ìran o, bẹ́ẹ̀ kì í dẹ̀ ń ṣe àlá. Arab country ni mo wà tí mo ti ń ṣiṣẹ́. Mo ti wà ń bí láti ọdún 3 sẹ́yìn tí mo ń ṣiṣẹ́ òòjọ́ mi ń bí báyìí. Nígbà tí ibi tí mo ti ń ṣiṣẹ́, tí mo ń sọ fún wọn pé mo fẹ́ travel lọ sí country mi, ó ń try àti bí mi pé kí ni mo fẹ́ lọ ṣe. Then I was trying also to confuse them that my family are there, all my child, all my kids are there, so I need to go and check them. So those people, I mean, these people, they are trying to tell me that I should not go. Wọ́n ní kí n má lọ o. Wọ́n ní kí ló dé? Èmi rò pé normal, ṣe mọ̀, téèyàn bá fẹ́ lọ ńgbà míì, wọ́n máa ń dáyàn dúró, but iṣẹ́ tèmi ṣe ó fàyè gbà mí. Anytime tó bá wù mí ni mo lè lọ sí Nàìjíríà, tí mo dẹ̀ tún lè padà wọ country tí mo wà. Mi ò fẹ́ dárúkọ country yẹn, but nǹkan tí mò ń try àti sọ fún wa ni wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwọn èwe, bẹ́ẹ̀ tí ẹ ṣàánú àwọn àgbà, bẹ́ẹ̀ ṣàánú ara yín, ẹ ṣàánú àwọn ọmọ. Ogun ti dé Nàìjíríà. Ìdí tí mo fi ń sọ eléyìí ni wípé ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, gbogbo ẹ̀yin Kristẹni, ẹ̀yin Mùsùlùmí Nàìjíríà, kì í ṣe àkókò alẹ́yàmẹ̀yà lélẹ́yìí o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parapọ̀, kó ní kálukú ké pe Ọlọ́run níbi tó ti ń gbọ́, níbi ní ìlànà tí a mọ̀ tí a fi lè pe Ọlọ́run, kí Ọlọ́run kí ó jọ kó dáhùn sọ̀rọ̀ Nàìjíríà. Gbogbo nǹkan tí mò ń try àti sọ ni wípé nígbà tí mo wà ní inú yàrá mi, then ìkan nínú àwọn tí mò ń bá ṣiṣẹ́ tó ṣe ọkùnrin, ó kanlẹ̀kùn mi. Mo rò pé bóyá ó nídìí nǹkan kan tó fẹ́ béèrè lọ́wọ́ mi. Gbọ̀gbà tó máa tó ní kí n máa bọ̀, ní kí n wá jókòó. Ìgbà tí mo fi máa jókòó sọ̀dọ̀ ẹ̀, ó gbé laptop síta, ó show me everything, bí nǹkan ogun ṣe ń wọ Nàìjíríà. Mo wá ń béèrè pé lómi kọ́kọ́ mọ̀ pé Nàìjíríà ní nǹkan ogun yẹn ń lọ. Mo ṣàrí àwọn plane ńlá, àwọn giant plane, Àwọn cargo plane tó ń kó àwọn bíi bọ́ọ̀bù, àwọn oríṣiríṣi nǹkan ogun ṣá tó ń ṣàkó sínú ẹ̀, bí àwọn machine gun tó ń kó sínú ẹ̀. Mo wá bèrè pé kí ni eléyìí, pé ṣé ó wá ní òun ó ní ó wá ní kí n máa wò ó. Mo wá bẹ̀rẹ̀ sí ní wò ó, mo ṣáà wò bá tó wá di stage kan, mo wá wò, mo wá bèrè pé kí ni kí ibo náà ń kó lílẹ̀, ibo náà ti ń jagun? Ó ní Nàìjíríà náà ń kó ilé lọ o. Ó ní kódà, ó ní níjẹta ìjẹta ní plane kan ti wọlé sí Nàìjíríà tó kó nǹkan ogun lọ. Mo wá ní ibo náà ti ń kó bọ̀, ibo náà ti ń bo lélẹ̀ báyìí, ibo ní country tán ti ń kó? Ó ní Iran àti Iraq, country méjì yẹn ló dárúkọ fún mi tó ti ń kó nǹkan ogun wọlé láti Nàìjíríà o. Ó ní there is a war in Nigeria now. Ó ní kí n má lọ sí Nàìjíríà. Ó ní kì í ṣe torí ti tòun o. Ó ní but they love me, they have to tell me what they know. And those people, àwọn kan, àwọn tí mò ń bá ṣiṣẹ́ ní country tí mo wà yẹn, wọn ò ní secret. Tí wọ́n bá fẹ́ràn ẹ, tí ìwà tí wọ́n bá wà ní good order, kò sí nǹkan tó lè sọ fún ẹ. Wọn ò ní secret, wọn ò mọ̀rọ̀ tán kì í sọ. Tí ìwà tí wọ́n bá wà lórí ọwọ́ kan, as in tó ṣe dáadáa sí wọn, táwọn náà máa ṣe dáadáa sí ẹ. So they have to tell me that I should not go. So ìgbà tó wá fi gbogbo nǹkan yẹn hàn mí, ẹ̀rù Ọlọ́run má bà mí. Ẹ ṣàánú, ẹ jọ̀ọ́. Ẹni tó bá ti ń gbọ́ fídíò, tó bá ti ń gbọ́ audio yìí, mo máa padà ṣe fídíò. Ẹ jọ̀ọ́, ẹ bá mi forward ẹ, ẹ forward ẹ sí group anywhere. Ẹ jọ̀ọ́, ẹ má sùn. Mo rí ẹ̀rù Ọlọ́run bà mí, mi ì lè jẹ́, mi ì lè mú pé ẹ Nàìjíríà lélẹ̀. Wọ́n ní kan wọlé níjẹta ìbáyìí. Tẹ̀ bá dẹ̀ wọ àwọn tó ṣì ń load, wọn ní wọ́n load lọ́wọ́. Èyí tí ó jẹ́ kí n ṣe fídíò ni wípé mo ń try pé kán jọ fídíò yẹn, kán send ẹ̀ fún mi. Wọ́n ní no, wọ́n ní it's a secret, nobody can know. Wọ́n ní wọ́n fẹ́ sọ Nàìjíríà di, mi mọ bó ṣe sọ ní, because Arabic náà ń sọ làjọ ń sọ, but nǹkan tó sọ yẹn mo understand, but mi mọ bí màá ṣe sọ ní English, pé wọ́n fẹ́ sọ Nàìjíríà di center àwọn àti bí Saudi Arabia tó ṣe wà yẹn, bẹ́ẹ̀ ló fẹ́ sọ Nàìjíríà dà. Kẹjọ, nítorí Ọlọ́run, ẹnikẹ́ni tó bá ti gbọ́ fún kínní, ẹ bá mi forward ẹ̀ sí, ẹ bá mi forward ẹ̀ káàkiri àgbáyé, kó kọ àwọn politician wa lára, kó jọ kó múra. Ogun ti dé. Eléyìí ó sọ̀rọ̀ pé kínní o, kì í ṣe ọ̀rọ̀ pé lẹ́yàmẹ̀yà, èmi Kristẹni, èmi Mùsùlùmí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Odùduwà, ẹ jọ̀ọ́, tó ń bọ̀ yìí ó lágbára. Ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ké pẹ̀lú ohun tó wọn àwọn ìjọba bá mọ̀ pé wọ́n lè ṣe, kí wọ́n jọ kán bá wa ṣe. Ẹ ṣàánú o, ẹ ṣàánú nítorí Ọlọ́run, ẹ ṣàánú, ẹ ṣàánú o, ẹ ṣàánú. Ogun ti dé o, ogun ti dé Nàìjíríà o. Ojoojúmọ́ náà kún kan ogun wọlé o, tó ń fi plane. Ìyàlẹ́nu tí mo wá tó ń yà mí lẹ́nu wípé àwọn plane tó ń wọlé sí Nàìjíríà jọ, ibo ni wọ́n ń land sí? Airport wo náà ń land sí? Kí ló dé tí government wọ, ṣé government wọ ò rí ni? Tí plane bá máa land, ṣé wọn ń wo nǹkan tó wà nú ẹ̀? Bóyá èèyàn kan tiẹ̀ mọ nǹkan tó wà nú ẹ̀. Àwọn plane yẹn dẹ̀ ń wọlé, wọ́n ń wọlé rí. Àwọn fi fídíò yẹn hàn mí. Wọ́n try kan tiẹ̀ jọ kan fún mi ní fídíò yẹn. Wọ́n ní no, but they have to tell me because they love me and they like me, the way I behave, the way I do to them. That is why tán fi sọ fún mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi forward fídíò. Ọ̀run yàbọ̀ lélẹ́yìí o, kì í sọ̀rọ̀ ẹnì kan o. Ẹ bá mi forward ẹ wo, mo ti mo mo in fact, mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ bá mi máa forward ẹ káwọn èèyàn máa gbọ́, kó di gbogbo, kó dé dọ̀dọ̀, kó anybody ṣọ́ra o, ká jọ, ká ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ẹ ṣàánú. Tí mo rí kọjá ọgbọ́n orí mi, Ọlọ́run nìkan ló lè kó wa yọ o. Ní tí mo rí lágbára, ṣùgbọ́n mo gbàgbọ́ wípé kò sí ogun tó lé ló lè tí Ọlọ́run tó máa borí ogun Ọlọ́run. Bí Ọlọ́run dẹ̀ ṣe fẹ́ fógun ẹ̀yìn jẹ́ àwọn ará kí náà. Ẹ wo, in fact, I don't know what to do. Please share for me, let people hear this and let people be careful, please.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.